Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́ o, ẹ máa káàárọ̀, ẹ máa káàsán. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wọ̀ mà nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà ní rohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Fáńfàní ìwọ tó ò bá tí ì mọ bó ṣe ń lọ, tètè lọ gbọ́ wípé wọ́n máa ti condemn àsìkò ètò ìjọba bàbá Tinubu yìí o. Bẹ́ẹ̀ ni Amnesty International, wọ́n ti condemn ètò ìṣèjọba bàbá Tinubu látàrí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ṣòfò ní Plateau nípínlẹ̀ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ní Plateau State ni o, látàrí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí èyí tó ṣòfò ní Plateau, tó jẹ́ wípé ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ ní ìpínlẹ̀ Nàìjíríà. Èyí ló wá mú kí àwọn Amnesty International kọ́ rí pé ètò ìṣèjọba bàbá Tinubu níṣe ló fẹ́ dàbí ètò ìṣèjọba mùjẹ̀mùjẹ̀. Bẹ́ẹ̀ ni o, ṣe ló fẹ́ dàbí ètò ìṣèjọba mùjẹ̀mùjẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó wà fà á tí wọ́n fi lè sọ pé àwọn condemn ètò ìṣèjọba bàbá Tinubu? Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ ìsinmi níbi ọwọ́ ilẹ̀ ti ṣú, nígbà tí àwọn agbébọn, àwọn agbésùnmọ̀mí èyí, nígbà tí wọ́n wọlé wá, tí wọ́n wọlé tó kógun ja Zike Village. Bẹ́ẹ̀ ni, ní ìpínlẹ̀ Plateau, tí wọ́n kógun ja ibẹ̀. Látàrí ìgbà tí wọ́n kó ogun ja Zike Village, tó dẹ̀ jẹ́ wípé nígbà tí wọ́n kógun ja, ẹ ti mọ̀ pé òru làwọn aráabí máa ń ṣèkà wọn. Nígbà tí wọ́n dẹ̀ kógun ja ibi báyìí, ibi tá à ń wí tó, wọ́n má ṣe kí ni, wọ́n dáná sunlé. Bẹ́ẹ̀ ni o, wọ́n dáná sunlé, wọ́n dẹ̀ loot gbogbo property ìyẹn dúkìá. Bẹ́ẹ̀ ni, wọ́n tún kó àwọn dúkìá, àwọn nǹkan àlùmọ́nì mà ní wọ́n jí kó. Ọlọ́run o, ọjọ́ wo la tó fẹ́ dópin àwọn ìṣẹ̀lẹ̀ láabi tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọjọ́ wo la tó fẹ́ dópin wàhálà ìfẹ̀míṣòfò, ìpànìyàn èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà? Àfi kí Ọlọ́run ọba ṣọ́ wa náà ni o. Ṣé wá rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí pátápátá, gbogbo ẹ̀ náà ni wọ́n rí o. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ náà ni wọ́n rí. Èyí ló jẹ́ kí àwọn Amnesty gan condemn ètò ìṣèjọba Nàìjíríà. Ṣé ẹ fẹ́ gbọ́? Lẹ́yìn tí wọ́n pa, lẹ́yìn tó ti loot gbogbo ogun tán, wọ́n tún wá pa àwọn èèyàn, wọ́n wá slaughter wọn láì ṣe ẹran. Wọ́n pa àwọn èèyàn ni o. Ìyẹn àwọn tí ò lè ráyè escape, yálà bí ọmọdé, àwọn bí àgbàlagbà, àwọn arúgbó tí ó jẹ́ pé wọn ò lè ráyè gbé body, wọn ò lè ráyè sá eré. Àwọn aráabí máa pa wọ́n. Níṣe ni wọ́n dùbò ẹ̀mí wọn, ni wọ́n pa wọ́n. Ó mà ga o. Ìjọ́ wo la fẹ́ bọ́ nínú ilé? Ẹ̀yin náà wò láwọn ọmọ ọ̀dọ́ wẹrẹ, wọ́n dẹ̀ ń pa wọ́n lọ, wọ́n ń pa wọ́n lọ. Ìjọba náà ò dẹ̀ rí kọ́kọ́ ṣe sí. Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní Plateau ni o. Ó wá yá, ẹ wá sọ wípé kó má dìjà. Ó wá yá, ẹ wá sọ wípé ká dẹ̀ káwọ́ lẹ́rọ́, ká dẹ̀ máa wò. Ṣé bá ṣe máa wò náà rèé? Gbogbo ọmọ Yorùbá, ṣé bá ṣe máa máa wò rèé? Ẹ wá gbọ́ o. Ṣé wá rí Global Human Rights Watchdog, bẹ́ẹ̀ ni the Amnesty International, bẹ́ẹ̀ ni, àti àwọn méjèèjì, wọ́n ti wá panu pọ̀, wọ́n ti bu ẹnu àtẹ́, wọ́n ti condemn ìpànìyàn tó jẹ́ pé ó fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ènìyàn ṣòfò. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí information tó kọ̀ wá lọ́wọ́, kò fi ẹ̀mí ènìyàn ṣòfò rárá, ó fi tó àwọn 51. Àwọn èèyàn 51 ni wọ́n pa lóru mọ́jú látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Zike, ní ìlú Zike, ìyẹn ní Bassa Local Government Area ní ìpínlẹ̀ Plateau. Ẹ̀yin náà gbọ́, èèyàn 51 ní ẹ̀mí ẹ̀ ṣòfò. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé láti January sí ọdún yìí, ó ti ní record iye àwọn ẹ̀mí tó ti lọ. Ṣé a tún wá pa àwọn 51 pọ̀ mọ́ Àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti lọ. Ẹ jọ̀ọ́, ṣó dìgbà tó bá tó pa wá tán lórílẹ̀‐èdè Nàìjíríà kí ìjọba wa tó wá nǹkan ṣe sí i? Ṣó dìgbà tó bá tó pa wá tán lórílẹ̀‐èdè Nàìjíríà kí ìjọba wa kó tó wá nǹkan ṣe sí i? Èyí ló jẹ́ kí àwọn aráabí gan sọ pé, ah, ṣẹ̀rí security Nàìjíríà, ó ní ó mẹ́hẹ̀ gidigidi gan. Ṣẹ́rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Zike, tó jẹ́ pé wọ́n dáná sun gbogbo ilé, wọ́n dáná sun gbogbo ọ̀nà, tí wọ́n dẹ̀ pa àwọn èèyàn. Ah, ṣẹ́rí ẹni orí yọ ló dìlé o, ẹni orí yọ ló dilé, débi pé àwọn èèyàn sùn nínú àgbàrá ẹ̀jẹ̀. Ìṣẹ̀lẹ̀ di ìṣẹ̀lẹ̀ massacre tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ yẹn le gan. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀lẹ̀ yẹn le gan. The government must move beyond issuing bland statements and show genuine commitment to protect lives. N táwọn arábí ń sọ nìyẹn pé ìjọba gbọ́dọ̀ rí pé àwọn ṣe ètò ààbò tó péye fún àwọn èèyàn, pé ètò ààbò eléyìí dára ni o, kò ṣe àwọn jẹ̀kọ̀jẹ̀kọ̀ èyí tó máa fi ń parọ́. Bẹ́ẹ̀ ni, èyí tó máa fi ń parọ́. Nǹkan tí àwọn Amnesty sọ ní o, Amnesty International sọ nìyí o ní ọjọ́ Ajé. Ṣé yẹn nìkan kún? Ẹ má gbàgbé pé ṣe rí ìṣẹ̀lẹ̀ míì ti ṣẹlẹ̀ o láti just 2 weeks ago. Just 2 weeks ago, about 52 people were similarly killed just 2 weeks ago. Wọ́n sì ń ṣe ìwádìí yẹn, assignment ni wọ́n ì tí ì rí yẹn ṣetán ni a tún gbọ́ pé wọ́n tún gba ìpínlẹ̀ Plateau lọ, ni wọ́n tún ṣe nǹkan mìíràn. Ẹ jọ̀ọ́, ṣé bàdẹ̀ ṣe máa lajúlẹ̀ rè? Gbogbo ọmọ Yorùbá, ṣé bá ṣe lajúlẹ̀ rè? À ń pariwo pé orílẹ̀-èdè ti tán. Ẹ jẹ́ agbára wa, ẹ jẹ́ agbára wa. Ẹ wá gẹ́gẹ́ bí information tá a gbọ́, wọ́n fi ń yé wa pé àwọn arábí máa move from house to house pẹ̀lú àdá àti ìbọn pẹ̀lú torchlight láti ojúlé sí ojúlé. Bẹ́ẹ̀ ni wọ́n á máa pa àwọn èèyàn káàkiri. Wọ́n kàn wọlé wọ yàrá sí yàrá, ilé sí ilé. Ẹ jọ̀ọ́, ṣé bàdẹ̀ ṣe máa wá lajúlẹ̀ rè tá ò ní sọ̀rọ̀? Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ á jí, ẹ jẹ́ á jí. Ẹ rí i pé ogun ti wọlé, ogun ti wọlé o. Gbogbo ọmọ Yorùbá, ogun ti wọlé. Ẹ jẹ́ ká para wa pọ̀, ẹ jẹ́ agbára wa. Ẹ wo gẹ́gẹ́ bí nǹkan, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Lẹ́nu December 2023 sí February 2024 alone, àwọn Amnesty International wọ́n fi hàn wípé wọ́n ti pa rárá wọn pa, wọ́n ti pa tó 1,336 people ni wọ́n ti pa ní ìpínlẹ̀ Plateau. Ẹ wá ní kó má sọ̀rọ̀. Lára wọn ni a rí 533 obìnrin tí wọ́n ti pa, 263 ọmọdé tí wọ́n ti pa, àti 540 ọkùnrin, 540 men ni wọ́n ti pa. Ṣé bàdẹ̀ ṣe máa lajú rè? Ẹ wọ ẹ̀yà mẹ́rin, bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yí àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.